Tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi lọmọ yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀bámi. Mo lérò pé ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ìbùkún àti ìgbéga forúkọ Olúwa lókè ọ̀run. Ẹ̀yin náà mọ̀ wípé èmi kọ́ ni ó rọ́ra mi, ṣùgbọ́n Bàbá tí ó rán mi ló fún mi ní àṣẹ ohun tí èmi yóò wí àti èyí tí èmi sọ. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. Ẹni ní ọjọ́ kejì nínú àwẹ̀ àti àdúrà lọ́jọ́ 7, 6 to 6. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Bíbélì wípé ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sá eré tètè, ó mú wọn ní ara dá, ó gbà wọ́n kúrò nínú àìlera wọn. Ẹ gbọ́, ní orílẹ̀-èdè, ìlú elétò tí ó wà yẹn, gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ sínú ayé rẹ, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́. Akọ̀wé rẹ̀ wípé kí n pàṣẹ òkun ní ayé, a ó fi ìdí rẹ̀ múlẹ̀ lé ọ̀run. A kọ ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé a kì yóò dùn mí ní ìbéèrè ẹnu mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Mo sọ̀rọ̀ sínú ìṣẹ̀dá, nínú ìpín àti àyànmọ́ àti sínú ògo yẹn lórúkọ Jésù. Ògo rẹ kó farahàn, ìṣẹ̀dá rẹ kó farahàn, àyànmọ́ rẹ kó farahàn. Gbogbo ohun tá a ti ṣe lòdì sí ayé rẹ, lórúkọ Jésù, kó bàjẹ́ dànù. Ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́. Láti òní lọ, ògo rẹ kó farahàn. Láti òní lọ, ìṣẹ̀dá rẹ kó farahàn. Láti òní lọ, àyànmọ́ rẹ kó farahàn. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Akọ̀wé rẹ̀ wípé, Bíbélì wípé ó ní kí n pàṣẹ òkò ní ayé, a ó fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀run. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí. Tí olùgbàlà tó bá lè sọ fún ọkùnrin létí odò Bẹ́sáìdà, ó ní kó gbé àkéte rẹ̀ kó sì máa rìn. Ó wà ní etí odò Bẹ́sáìdà láì mọyì ọdún. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ipò ojú kan tó wà yẹn tí ayé rẹ ò nítumọ̀, mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Bó ṣe ń gbóhùn mi tó sì ń ṣe àmì ńlá, gbogbo ojú kan tó wà, gbogbo ipò ojú kan tó wà, olùgbàlà gbé ọ kúrò ńbẹ̀ lórúkọ Jésù. Ó yá, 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 kúrò ńbẹ̀. Ayé rẹ kó ní ìtumọ̀, ìpín rẹ kó ní ìtumọ̀, ayé rẹ kó ní ìtumọ̀, ìpín rẹ kó ní ìtumọ̀, ayé rẹ kó ní ìtumọ̀, ìpín rẹ kó ní ìtumọ̀. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí. Gbogbo iṣẹ́ tá a ti ṣe parí níjọba ẹ̀mí òkùnkùn lòdì sí àyànmọ́, lòdì sí ìgbéga, lòdì sí ìpín rẹ, ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́. Gbogbo iṣẹ́ tá a ti ṣe parí, gbogbo iṣẹ́ tá ẹ̀mí òkùnkùn ti ṣe parí, gbogbo iṣẹ́ tó ìdílé rẹ ti ṣe parí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́. Ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́. Ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo kọ́kọ́rọ́ oríire tá ti gbà lọ nínú ẹbí rẹ tó ń bá ayé rẹ jagun, tó jẹ́ kó lo ògo àti àbáwáyé rẹ, gbogbo kọ́kọ́rọ́ oríire náà lónìí lórúkọ Jésù, ó yá, gbà á. Mo sọ̀rọ̀ sínú orí rẹ, sínú ayé rẹ, gbogbo kọ́kọ́rọ́ oríire tá ti gbà nínú ẹbí rẹ lórúkọ Jésù, ó yá, gba nǹkan rẹ. Ó yá, máa wí tẹ̀lé mi: kọ́kọ́rọ́ oríire mi ò, mo gbà á lónìí lórúkọ Jésù. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi ò, lórúkọ Jésù, mo gbà á lónìí. Ó yá, máa sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí. Kọ́kọ́rọ́ oríire yẹn lórúkọ Jésù, ó yá, gbà á. Kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn lórúkọ Jésù, ó yá, gbà á. Bá ẹsẹ̀ rẹ sọ̀rọ̀. Ìwọ ẹsẹ̀, gbá ẹsẹ̀ yẹn mú. Ìwọ ẹsẹ̀ mi ò, gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ó yá, máa lọ síbi tí àyùmọ́ àti ògo rẹ wà. Ló máa lo ògo rẹ, ló máa lo àyùmọ́ rẹ. Ìwọ ẹsẹ̀ mi ò, gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ní orúkọ Jésù. Ibi tí màá ti lo ògo mi, ibi tí màá ti lo àyànmọ́ mi, mo lọ bẹ̀ lónìí ní orúkọ Jésù. Ṣé òun sọ̀rọ̀? Ó yá, tó bá orí sọ̀rọ̀, gbá orí yẹn mú. Ìwọ orí mi ò, lo ògo àbáwáyé rẹ. Ìwọ ìṣẹ̀dá mi ò, lo ògo àbáwáyé rẹ. Ìwọ àyànmọ́ mi ò, ó yá, farahàn. Ṣé òun sọ̀rọ̀? Ó yá, tó bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwọ ojú mi ò, ó yá, ṣí sí ohun rere tí ojú mi ò ṣí sí. Ìwọ ojú mi ò, máa bá ojú yẹn sọ̀rọ̀.
Sọ̀rọ̀ tó bá gẹ̀ẹ́nìyẹn wà lọ́dọ̀ rẹ, ohun tó bá ti sọ, ó máa wá sí ìmúṣẹ ni. Màkóndéríà masindama pùríàmà màkó masindapuria màkóndéríà masandeya. Ṣé ò ń sọ̀rọ̀? Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwọ etí mi ò, ó yá gbọ́ ìròyìn ayọ̀. Ìwọ etí mi ò, ó yá gbọ́ ìròyìn ayọ̀. Ìwọ etí mi ò, olórúkọ Jésù, ó yá gbọ́ ìròyìn ayọ̀. Ṣé ò ń sọ̀rọ̀? Máa sọ̀rọ̀ o, ó ti ń lọ nìyẹn o, torí pé Bíbélì wípé ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sá eré tètè, ó mú wọn ní ara dá, ó gbà wọ́n kúrò nínú àìlera wọn. Máa bá Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lórúkọ Jésù. Gbogbo tó ń sọ yẹn kó máa wá sí ìmúṣẹ fún ọ lórúkọ Jésù. Gbogbo tó ń sọ yẹn kó máa wá sí ìmúṣẹ fún ọ. Ó yá, na ọwọ́ rẹ síwájú, torí pé ọwọ́ yẹn la rọ́ mi sí. Bíbélì wípé nínú ìwé Mátì orí 12 ẹsẹ̀ 13, ó ló sì wí fún ọkùnrin náà pé, "Na ọwọ́ rẹ." Ó sì na ọwọ́ rẹ̀, ọwọ́ rẹ̀ sì bá ti kejì rẹ̀. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ọwọ́ tó nà yẹn, gbogbo rere tá a ti gbà lọ nínú ọwọ́ yẹn, lórúkọ Jésù, mo gbà á padà fún ọ. Lórúkọ Jésù, mo gbà á padà fún ọ. Gbogbo tó dára tá a ti gbà ní ọwọ́ rẹ, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, ó yẹ máa gbà á padà. Gbogbo rere, àṣeyọrí, kọ́kọ́rọ́ oríire yẹn, lórúkọ Jésù, yá máa gbà á. Kọ́kọ́rọ́ ìgbéga yẹn, lórúkọ Jésù, yá máa gbà á. Gbogbo òròdì tá a ti sọ sínú ọwọ́ rẹ tó ò ní dá oríire ṣe láyé, ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́. Mo rọ́ ẹ̀jẹ̀ Jésù lọ síbi tó wà yẹn, orílẹ̀-èdè tó wà yẹn, ìletò tó wà yẹn, ìlú tó wà yẹn. Gbogbo òròdì tá a ti sọ sínú ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́ ní orúkọ Jésù. Láti òní lọ, gbogbo tó bá dáwọ́ rẹ lẹ̀ kó máa yọrí sí rere láti òní lọ. Kọ́kọ́rọ́ ògo rẹ, kọ́kọ́rọ́ àyànmọ́ rẹ, ó yá, gbà á, gbà á lórúkọ Jésù. Bó ní kó gbà á lórúkọ Jésù, bó ní kó gbà á, ohunkóhun yí padà. Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín. Mo kí ọ kú oríire nítorí pé Ọlọ́run ti gbọ́ igbe àti àdúrà rẹ. Please, you can share this message, you can share this program, this prayer to all your contact list in WhatsApp. God bless you. Tó bá ní ohun tó fẹ́ bá mi sọ, pè mí sí 07037739511. God bless.